Ah, ojú alábòsí rèé. Ẹ̀yin tèmi, purposely ni mo wá ṣe fídíò yìí. Ìwọ tó bá believe pé òun búyàn lórí page ẹ, àwọn èèyàn wá ń comment, wọ́n wá ń kí ẹ, wọ́n yìn ẹ, wọ́n ní ó mọ̀ ọ́ ṣe go on sọ̀hún, wàláì wọ́n ń tàn ẹ ni. This is a lesson. Ojú alábòsí, alábòsí rèé, ó ń wò mí bí ṣe ń sọ̀rọ̀ yẹn. This is a lesson fún gbogbo ẹni tẹ́ ń ṣe Yorùbá Nation. This is a lesson for you. Àtẹ̀yìn blogger blogger tẹ́ wà online, ẹ kọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ kọ́ ẹ̀kọ́, ẹ kọ́ ọgbọ́n lára àtọ̀ tí mo fẹ́ sọ fún yín lára Yorùbá Wuyì. Yes, ò ń wò mí o, ò ń wò mí. Mo mọ̀mọ́ bọ́ta fún ẹni because ò ń wò mí. Oníwọ̀ ń ṣe Yorùbá Nation, ọlọ́mọ Yorùbá Nation ni ẹ́. Alábòsí pọ̀ nínú ìrìn àjò Yorùbá Nation. Ọlọ́run dẹ̀ máa tú yín síta. Kasmon, káàbọ̀ bàbá mi. Ọlọ́run máa tú yín síta. You go on people's page, ó lọ ń kọ síbẹ̀ pé everybody should go and unsubscribe to Yorùbáwùyí platform. You mention my name, o pa ní òwe. Èmi àti anybody ò jáàpù. There is this guy, ó fi orúkọ Yorùbá ló ń jẹ́ lórí page ẹ̀. Mi ní tí dárúkọ ẹ nísìn, but you are watching me. Comment tó kọ lórí page mi kò tí pé 20 minutes or 15 minutes. So mo rò pé o ṣì wà lára, o ṣì ń wò mí. Mo mọ̀ pé o ṣì ń wò mí. I will explain for you. Ọlá ọlá èèyàn kan lára àtàjọ ń ṣe Yorùbá, olóhùn ṣe Yorùbá Nation, because mi ní sọ pé ara àtàjọ ń ṣe Yorùbá Nation, olóhùn ṣe Yorùbá Nation. Ẹ̀yin mi dé fìlà bíi fìlà alábàárù mi, fìlà adé tí Yorùbá Wuyì. Mo ṣe múra báyìí, I have to put my jacket pé kó lè mọ̀ pẹ́ẹ́nu iṣẹ́ ni mo wà. I purposely come out for you. Ẹ lọ wo comment wà lórí page mi lára àwọn kíní tí mo post lẹ́nìí, láàrin 15 minutes ago ló comment. Mo wá fún lésì. Ó wá sí page mo, wá comment pé ẹ mama, kí n sọ nípa mega rally kíní kan kíní kan. Ó wá ń ṣe bí ẹni pé ó nífẹ̀ẹ́ mi, ó ń ṣe bí ẹni pé òun jẹ́ ara àtàjọ ń ṣe Yorùbá Nation, àtàjọ máa ń sọ̀rọ̀. I don't know bí mo ṣe fẹ́ put ẹ̀. This is the guy tó tún lọ sí platform àwọn èèyàn lóríṣiríṣi, tó lọ ń comment síbẹ̀ pé go and unsubscribe to Yorùbáwùyí's platform. Yorùbáwùyí is working for a politician. Má ṣì dárúkọ ẹ o, but not now. I just want to let you know pé èmi ò ń sáré jà, èmi ò ń kánjú jà, èmi ò sí lára àwọn tó bá ti rí information èèyàn ọ̀ bí wọ́n sọ kíní kan fún wọn about èèyàn, wọ́n fẹ́ bọ́ tàwọn fẹ́ wá bú onítọ̀hún. Èmi ò kí sáré jà bẹ́ẹ̀. Èmi ò ń sọmọ kékeré. Lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n dé pé wọ́n ní mo ti wo platform ẹ, 135 people àbí 100 kíní kan ní followers tó ní. So you think you can bring me down? You think you can bring me down to grow? Ó ń tanra ẹni. Lọ́wọ́ show tí mo ṣe nípa Bàbá Ìjẹ̀ṣà, lọ́wọ́ show tí mo ṣe nípa Yínká TNT. Mo ní àwa kan wà tó jẹ́ pé a máa tẹ àwọn kan mọ́lẹ̀ gun òkè ni. It is ordained. I am one of those people. Ẹ̀yin ijó Elédùmarè ni mí. If you think you will bring me down, you are among those people tí máa tẹ̀ mọ́lẹ̀ fi gòkè. Èèyàn mélòó ní Yínká TNT ní kó tó di pé wọ́n criticize ẹ̀? Go and watch it today. Yínká TNT, Facebook ti verify page ẹ̀ ní àná, 1 million subscriber. Torí pé wọ́n bu àwọn kan wà tẹ́ pé ẹ̀ gbọ́dọ̀ bú wọn. When you boo them, God will, Ẹlẹ́dùmarè máa ń bínú tán ni. Ẹlẹ́dùmarè máa ń bínú tán ni tẹ́ bá bú èèyàn bẹ́ẹ̀. Lọ́wọ́ Yínká TNT, as I spoke about it, ẹni ẹ ń support woman yẹn, nǹkan tó ń ṣe ò dáa. Mo sọ fún yín, most èèyàn, ẹlòmíì tí ẹ bàjẹ́ níbi ọ̀rọ̀ ẹnu sísọ lásán ni. Ẹni tó sọ̀rọ̀ sí kò lóògùn o, kò lágbára o, àmọ́ Ọlọ́run adédé bínú sí ẹ kó sọ̀rọ̀ sí. All animals are equal, but many are more equal níwájú Elédùmarè than others. Ìwọ ó rò bí wọn fà mí wálẹ̀. His name is Ọmọ Yorùbá ló fi ṣe page ẹ̀. Ọmọ Yorùbá ló pe page ẹ̀. Ọmọ Yorùbá ló pe page ẹ̀. Ó fi Sunday Igboho ṣe DP ẹ̀, ó fi passport Yorùbá Nation ṣe DP ẹ̀.
He is going on every platform. Go and subscribe to Yorubawuyi platform. She is working for a politician. I have screenshot of every damn thing. Mo bẹ́ẹ̀ keep ẹ ní. Now you come to my page lẹ́nìí. He came to my page lẹ́nìí láti wá sọ̀rọ̀ pé kíní kan mama. Then abẹ́ reply here because I have put notification. Fóònù tí mo ń lò, mo ti fi notification sí orúkọ ẹ. Anytime you comment on my show, I must see it. Ó wá comment lẹ́nìí bẹ́ẹ̀ ni, tell us about mega rally kíní kan kíní kan. Lára àwọn nǹkan tó kọ sí gbogbo platform káàkiri, mo wá screenshot ẹyọ kan tí mo ti screenshot, mo wá fi ṣe èsì ọ̀rọ̀ fún. I use that to reply him, bí him náà bí her. Lọ́bẹ̀ lọ́wọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ ń dìde bíi tiẹ̀, èmi máa ń bá wọn repost. I will go to their platform and I will comment there because I want people to see them. I am saying this boldly and I am proud to say this. Many of àwọn tí wọ́n ti ń dìde pé àwọn, either you are talking about Yorùbá Nation or o kàn ṣe blogger lásán, I have been reposting people's page kí àwọn èèyàn lè bá follow wọn. Èmi máa ń wá ìgbéga fún èèyàn ni. Èmi ò kí ń wá kí èèyàn kó lulẹ̀. No, èmi máa tí máa àgàgà tí máa pẹ́ youth ni ẹ́, gbogbo apá tí n bá ní, gbogbo ọ̀nà tí n bá mọ̀, mo máa sáré kókó lè bá a gòkè. You never o pè mí pé Yorùbáwùyí o, ẹ bá mi polówó platform mi o. O bá mi sọ̀rọ̀. Now you are going to people's platform, oní Yorùbáwùyí ó ń ṣiṣẹ́ fún olóṣèlú. Ìgbà tó o ti ń kọ́ ló ti ń wà lọ́wọ́ mi. Mo mọ̀ọ́mọ̀ fi ṣe reply fún ẹni. It's about 15 minutes ago. I purposely use your comment to lọ comment in other people's platform about me. I purposely use it as reply, and I told you pé I have many of it with me. Many, I kept them with me. Òun sọ pé òun ṣe Yorùbá Nation, òun bà mí lórúkọ jẹ́. Olóṣèlú wo mo ṣiṣẹ́ fún? Ṣé Tinubu? Ṣé Àtìkù? Ṣé Òbí? Who am I working for? And you are telling people to go and go unsubscribe for my YouTube, for my channel. Wá, ọmọ Yorùbá, ó fẹ́ gbọ́ mi, tó o bá ní 100 subscriber, mo fi Ọlọ́run bá búra, màá lo subscriber, màá lo mọ́tò mi, inshallah bí kúndínlá tùláì. Àdàbí tí mo bá ń lo inú méjì. Àkùnàwó ẹ̀ ní o, mò ń bọ̀. Àdàbí tí mo bá ń lo inú méjì pẹ̀lú Yorùbá Nation tí mò ń ṣe yìí, àdàbí tó bá yẹ pé must be ẹni tí mò ń sọ yìí bá mi kọ́ kalẹ̀, àdàbí tó bá yẹ pé mo gbowó lọ́wọ́ olóṣèlú bó ṣe ń kọ́ káàkiri pé kọ́ máa lọ subscribe lórí page mi. Ohun gbà tó ti lọ kọ́, ohun gbà tó ti kọ́, àgbà tó ti lọ kọ́ yẹn ló ti wà lọ́wọ́ mi. Mo mọ̀ pé orí mi, ẹlẹ́dàá mi, ó máa gbé ẹ wá sí page mi ṣáá ni, ó máa wá comment ṣáá ni. Now you cannot reply. I know you are watching me. Ó wọ̀ mí. Ọmọ Yorùbá platform àbí ọmọ Yorùbá platform àbí ọmọ Yorùbá page ló porúkọ rẹ̀. Ó fi kí ni Sunday Igboho, ó fi ṣe kí lorúkọ ẹ̀, ó fi ṣe.